Mo rò pé pẹ̀lú tí Sowore sọ yẹn, ó yẹ kán rally round ẹ̀, kán support ẹ̀.
Pa wọn lórí.
Ṣé kìí ṣe pé inú wọn ń wò pé tí Nnamdi Kanu bá jáde, orúkọ tóun ní, òkìkí tóun ní yóò padà shift sí ọ̀dọ̀ Nnamdi Kanu?
Ó léwu.
Táwọn Kanu gbé wá, ó súnmọ́ rebellion ipe ok, èmi wò pé ó súnmọ́ rebellion. That's my thought. Meanwhile, because of that ló jẹ́ kán mú. Do not forget, ìgbà tí Kanu jáde, every Tuesday àwọn ọlọ́jà kì í jáde. Wọ́n declare as a free day, wọ́n jẹ́ káwọn marketers jáde.
Sẹ́yìn àkọ́kọ́ ni wípé right to self determination kì í ṣẹ̀ṣẹ̀ níwájú African Charter of Human and People's Rights. The way and manner tí Kanu gbé gbà lèmi ò fara mọ́. Right to self determination is enshrined in African Charter of Human and People's Rights, tó túmọ̀ sí wípé kì í ṣe tipátipá nìyẹn fi ń bára ẹni ṣe. Àwọn tó sàrẹ kìíní Nàìjíríà gẹ́gẹ́ ní 1914, 18, I forgotten that, tí Sir Kitoyi Àjàsá and Emir of Kano there and Ọba of Calabar, wọ́n ní pé tá a bá gbé pọ̀ fún 100 years, tí ìbágbépọ̀ ọwọ́ ọ̀bá jọrọ gbọ́, wọ́n fi clause yẹ kún pé kí kálukú ọmọ bá ti tiẹ̀ lọ.
Alhaji, let me ask you, ask me question. Are you contesting for governor in Oyo State? Alhaji, there will be conversation, nothing can change it, and PDP candidate will stand out.
Ah.
Then why do I come for Seyi Makinde this time around? Is Seyi Makinde coming for third term? I supported him first time, I supported him second time. Is he coming for third term?
No.
Don't you see the handwritten on the wall that I'm supporting him for his presidency? If he come out openly that he's going for presidency, I will support him. I saw the comments and the post of this man on social media. I will not mention his name. I will not give him undue popularity. But I will treat you with your level of understanding and reasoning. Yeah, it seems you are ignorant of so many things, but unfortunately, you thought you know. You said, "Good morning, sir." But luckily enough, I saw your post and I saw six comments. I mean, four comments under your post. And when I saw the commenters, I later find out that you are the owner of the post and you are the owner of the four comments. So why do I need to bother myself? God will increase your wisdom to know the truth. And when knowing the truth, the truth will set you free. Good morning, sir. I watched a video of you, Mr. Oriyomi Hamzat, and the people of Ido when they came to your office, maybe last week. But sir, we need more explanation I'll give you. Because I heard they are singing against PDP. Báńfà sókè díẹ̀ sí. Singing against PDP. But you are also among the broadcaster, àbí journalist, who supported Engineer Seyi Makinde in 2019-2023. But why coming for PDP? I'm not among, I'm the leading broadcaster. Every other broadcaster that supported Seyi Makinde should come out and tell me that he did something that Oriyomi Hamzat can follow him. If I'm not the only one, I'm the leading broadcaster that did that. Who supported Engineer Seyi Makinde in 2019-2023. But why coming for PDP? The question here is that where did I come for PDP? What have I said against PDP? And where do I say that? Answer that question yourself. And come for PDP and Seyi. Have I ever said anything against the government of Seyi Makinde? Have I ever done anything that made you think this is not the Oriyomi you know? I came on here live and I said, I never regret supporting Seyi Makinde 2019 and 2023. But the only area that I want him to work on is issue of circular road, the corridor. Go and search if you have not seen that post. So you said, why do I come for Seyi Makinde this time around? Is Seyi Makinde coming for third term? I supported him first time. I supported him second time. Is he coming for third term?
No.
Don't you see the handwritten on the wall that I'm supporting him for his presidency? If he come out If he come out openly that he's going for presidency, I will support him. But he's not coming for third term. You understand? Please, I need to say this here, but not to discourage you, oh, but to clear the air. I'm clearing the air now. People are crying day by day, even dying because of Engineer Seyi Makinde corridor. Well, it is well. So, I think I have answered your question. Bóyá ó yẹ kí n tún fi kún. O ò gbọ́ mi rí láyé lórí rédíò kí n sọ pé ìjọba Ṣèyí Mákindé ò dáa.
No, not here.
Kò ṣẹlẹ̀ rí.
Not here.
O ò gbọ́ mi rí láyé kí n sọ pé ẹni ibi ni Ṣèyí Mákindé. Àbí?
Àsọ̀rọ̀ ọ̀rọ̀ ẹ̀ ń bí.
Ṣèyí Mákindé is a human being. I can disagree with some of his policies.
Ah, yẹn tí o.
Ìyẹn ọ̀sọ́pọ̀ ta ni wá.
No, not at all.
Of course.
And you can never see where Oriyomi Hamzat will fold his arms while the masses are crying. I will ask for the Yes, mo jáde fún Circular Road, and tell me any presenter or broadcaster or journalist tó jáde fún Circular Road tó Oriyomi Hamzat.
Èyàn ti ju calling nù ní.
Èèyàn kan tún post yẹ pé every Sunday ni mò ń come out for Ṣèyí Mákindé on Circular Road. Every day ní tiẹ̀ mọ́ jáde nísìnyí. I'm not coming out for Ṣèyí Mákindé. I'm coming out for the government, the policy
Policy ni government policy ni.
Anti-woman.
That yes, that corridor needed an adjustment and the people around the corridor needed to be compensated before you go ahead.
Kó mọ́ dàbí kí wọ́n fẹ́ gungun wọn lójú.
Ìyẹn ni ó jẹ́ kí a lè pàtẹ́wọ́ fún iṣẹ́ tẹ̀ ń ṣe. So
Táwọn kan bá ń sunkún, táwọn bá ń rẹ́rìn bí kan, kò tí ì dáa tó bí ìgbà tí wọ́n fi wọ́n ṣe yàn ká nìyẹn.
So when I saw your post, I know it was politically motivated, and I love you coming on my show this morning to, I mean, write this comment. I thought I've answered you. I've cleared it to some extent based on your understanding.
Bó ṣe yé mọ́ ni.
Yeah.
Náà lè sọ bóyá yín awulẹ̀ nìyẹn náà ṣe gẹ́tẹ̀.
No, ẹ má jẹ́ abú.
No, mo ní a lè sọ bóyá Ṣe get?
Ayáwo sí yẹn.
No, ayawu ṣe bù ẹ pé ṣe pé US àti USSR wọ́n ń jà nígbà kan until 1990, nígbà tí Berlin Wall wó. Gbogbo alamọ̀ yìí pé gbogbo ìjà tí ń bá ń ṣẹlẹ̀ lágbàáyé, war proxy ni. Àwọn àǹbóyá ayawu lẹ́ni ìyẹn náà, but kò yé ní ó dẹ̀ béèrè béèrè, ẹ̀ dẹ̀ ti ṣàlàyé, and that's it.
Alhaji, let me ask you. Ask me question. Are you contesting for governor in Oyo State? Alhaji, there will be conversation. Nothing can change it. And PDP candidate will stand out.
Ah, ó máa léwu o, ó máa pẹ̀lú ọ̀rọ̀ yìí ṣẹ́gẹ́. We all pray like bẹ́ẹ̀ ṣe rí mi, mo pray kan ní candidate, but ó máa léwu o. Mo anywhere kan ní candidate wọn, but ó léwu. Kí láǹfààní ẹni tẹ́ dìbò yàn tó wọlé tí convention dẹ̀ tó lọ nullify convention, bí ìgbà tẹ́ kan waste owó nìyẹn.
Ṣé ẹ rántí ìgbà tí Celeste Omehia àti Rotimi Amaechi?
Mo mọ wọn padà gbà lọ́wọ́ Celeste Omehia ni.
Ṣé ẹ mọ̀ pé ní party kìíní wọn, Rotimi Amaechi olówìn.
Primary. Mo mọ̀, àìrìmọ̀ kì í ṣe bẹ̀yẹn nìkan gan, ó ṣẹlẹ̀ nífẹ̀ẹ́.
Na ó ṣẹlẹ̀ ní ó ṣẹlẹ̀ ní Zamfara náà.
ṣẹlẹ̀ nífẹ̀ẹ́ náà. Ó ṣẹlẹ̀ nífẹ̀ẹ́ náà.
Alhaji, let me ask you question.
now.
Are you contesting for the governor in Oyo State? Go and have your PVC. Anybody that wants to ask me that question must show his or her PVC to me, voter's card. Then I will answer you.
Ìyẹn ló ṣe pàtàkì.
Èèyàn kan sọ̀rọ̀ bí ó ní, "No sir." Ẹni yẹn sọ̀rọ̀, ó ní, "I don't mean you came for them. I mean the people who came to you, sir. I really appreciate your effort, sir. I love you for your energy, sir. I will always love you. Thanks, sir. Thank you so much. I love this explanation as well. I am not coming for them. Honestly, táwọn kan bá dé lọ́la ń sìn tí wọ́n ń ṣe 'We are for PDP,' tí wọ́n bá dẹnu géètì mi, I will open the door for them.
Àwọn náà ní.
Táwọn kan bá dé lọ́la tí wọ́n pé 'We are for APC,' I will open the door for him.
Gbogbo òlu ló ní gbogbo òlu public office ni.
You see those people, nígbà tí wọ́n máa join PDP, mi ò sí ń bẹ̀.
Àtọ̀.
Ìtọ́ fàjà wọn ní PDP, I don't know. Ìyí tí wọ́n ń jà fún, I don't know. But àwọn náà mọ tó wà láàrin àwọn àti PDP tán fi láwọn ò ṣe mọ́.
Kọ́nà bó ṣe rí
Wọ́n dẹ̀ wò pé this is media house táwọn lè wá tó jẹ́ pé àwọn táwọn bá jà, ó mọ̀ pé àwọn tí ń bá wọn jà.
Láti wá sọ. That's all.
Mo dẹ̀ ṣílẹ̀kùn fún wọn.
No, ìyẹn iṣẹ́ ṣe.
Remember I said something. Ẹ lọ wò nínú ọ̀rọ̀ tí mo bá wọn sọ. Mo ní ẹ̀yin aráàlú, ẹ má sì Ṣèyí Mákindé lọ́nà o.
Mo gbọ́. Mo gbọ́.
Ṣèyí Mákindé ti sọ pé aráàlú ní ó sọ next governor.
Mo gbọ́, mo gbọ́rọ̀ yín.
So ẹ̀yin aráàlú ní kẹ́ ẹ wá mọ ibi tẹ́ ń lọ.
Mo gbọ́.
That's what I said.
Ok.
Mo gbọ́.
Gómìnà ti sọ.
Ó sọ.
Gómìnà ti sọ.
Aráàlú ló máa sọ.
Wọ́n láràlú ló máa sọ. Wọ́n ní wọ́n láràlú ló máa sọ.
Fantastic.
Àbí?
Lọ sọ.
Fantastic, I love that.
So that's what I said.
Oh, I love that.
I'm not against, I will not against Seyi Makinde.
Nígbà tó ṣe pé gbogbo ọ̀rọ̀ wọn tó wá ṣe pé lórí aráàlú ni, I know you. You are for aráàlú. Gbogbo ayé ló mọ̀ yẹn.
But tó bá sọ pé Tó bá sọ pé ẹ̀yin aráàlú ò ní túmọ̀, àwa mẹ́ta gbé bẹ́ẹ̀.
Ẹ, mo mọ̀ ìjà. Ìjà lè bẹ̀rẹ̀ bẹ́ẹ̀ yẹn.
A lè sọ̀rọ̀ bẹ́ẹ̀ o. Kò tí ì dìjà náà, á sòótọ́ fúnra wa ni. Ẹni tí ọba dùn mọ́ ni ó pè ń jà. So we are not fighting. Thank you so much, Isakunle Ọláníyì Thomas, I love you.
Ah, Ìjẹ̀ṣà nìyẹn.
But nínú post yìí tẹ post yẹn, ẹ lọ adjust nǹkan kan bẹ̀. "I love you" tẹ sọ yìí, kò sọ pé ẹ love me, because that your post ó end pẹ̀lú nǹkan kan tẹ tún béèrè question kan. Ẹ bá mi adjust ẹ. Ẹ ṣé, God bless you.
Ẹ ṣàṣe.
Obi ò support free Nnamdi Kanu, àbóun ló lead wọn? Torí Sowore ń sọ pé
Wọ́n ti tún ọ̀sọ̀rọ̀ wọ́ ẹ̀ka láàárọ̀ ìgàn, wọ́n ti yin tear gas láàárọ̀ yìí.
Wọn yìí tear gas, ẹ jẹ́ àwòjáre.
Wọ́n ti lé wọn láàárọ̀ yìí.
Wọn ò yín tear gas.
Lórí ti bọ́tà.
Wọn ò yín tear gas.
Ah, wọ́n ti.
Àwọn ti lé.
Ṣèbó- sáré bẹ́ẹ̀ ni
Lẹ́ni ẹ sáré Wọ́n máa kó òkè ni wọ́n ṣe jọ́pì jọ́pì ni.
Ẹnìkan ní Ẹnìkan ní ìsàlọ̀ ẹ̀rì yóò yọ ìgò yẹn lójú nìsín.
Kí ló dé?
Àwọn ọlọ́pàá ti jáde, ṣé pé wọ́n sọ wọn pé kán má ṣe protest yẹn, wọ́n dẹ̀ kán má dé area National Assembly àti Aso Rock, pé kán má ṣe nǹkan kan bẹ̀. Mi ìwà mọ ibi tán wà ìgbà táwọn ọlọ́pàá kó ìbọn àti tear gas dé, kálukú họ. Ṣé rí lórí ọ̀rọ̀ Kanu, àwọn nǹkan kan wà tó ṣe pé we have to look into it very deeply. Number one ni pé Kanu ń sọ̀rọ̀ nípa secession ni. Nàìjíríà ò dẹ̀ welcome wípé kẹ́nikẹ́ni yapa kúrò lórílẹ̀‐èdè. We want united Nigeria ní là ń fẹ́. A fẹ́ kí ìlú wà lójú kan, à ń fẹ́ kí Nàìjíríà wà pọ̀, tá à ń fẹ́ nu. Bó tiẹ̀ ṣe pé àwọn kan sọ pé is he under compulsion kí Nàìjíríà wà lódìdí, pé kí kálukú kúkú máa lọ, but kò gbọ́dọ̀ jẹ́ true rebellion even if anybody á bá lọ. Nǹkan táwọn Kanu gbé wá, ó súnmọ́ rebellion ipe ok, èmi wò pé ó súnmọ́ rebellion. That's my thought. Meanwhile, because of that ló jẹ́ kán mú. Do not forget, ìgbà tí Kanu jáde, every Tuesday àwọn ọlọ́jà kì í jáde, wọ́n declare as a free day, wọ́n jẹ́ káwọn marketers jáde ńgbà. So kìíní ẹ̀ ti ní àwọn èèyàn lánàá sọ pé how many governor náà dìbò yàn l'Anambra? Ṣe àwọn tó wà ń bẹ̀ lọ́wọ́ ń bẹ̀ ni, àbí ẹ̀ Kanu ni gómìnà wọn? Toró dà pé àwọn èèyàn fọ́ sọ́dọ̀ Kanu ju ọ̀dọ̀ àwọn tí wọ́n yàn lọ. So by and large, ara àwọn nǹkan tí wọ́n rí nu tó ṣàfi mú Kanu pé a lè ní gọ́ọ̀mẹ̀ntì méjì, you can't be running pseudo government l'Anambra State. So because of that, wọ́n mú. Now the point is, kí ni Kanu ń béèrè fún gangan? Kanu ń béèrè fún pé Biafra. Nigeria wọ́n dẹ̀ láwọn already, ìjọba already báràlú bá ready, we don't know, because àti ìṣe referendum láti lè fi mọ̀ bóyá aráàlú ready. But as long as tí ò sí referendum, wọn ò fẹ́ kí anybody sọ̀rọ̀ lórí pé wọ́n fẹ́ cede away from the nation. So ìyẹn ló jẹ́ kán gbé Kanu. Meanwhile, they expect people like Peter Obi láti support ẹ̀, àtàwọn well meaningful individual tó jólóṣèlú ń bẹ̀, wọn ò ní fẹ́ support ẹ̀ because wọ́n fẹ́ kán cede away.
Ṣẹlẹ̀ àkọ́kọ́ ni wípé right to self determination kì í ṣẹ̀ṣẹ̀ níwájú African Charter of Human and People's Rights. The way and manner tí Kanu gbé gbà lèmi ò fara mọ́. Right to self determination is enshrined in African Charter of Human and People's Rights, tó túmọ̀ sí wípé kì í ṣe tipátipá nìyẹn fi ń bára ẹni ṣe. Àwọn tó sàrẹ kìíní Nàìjíríà gẹ́gẹ́ ní 1914, 18, I forgotten that, tí Sir Kitoyi Àjàsá and Emir of Kano there and Ọba of Calabar, wọ́n ní pé tá a bá gbé pọ̀ fún 100 years, tí ìbágbépọ̀ ọwọ́ ọ̀bá jọrọ gbọ́, wọ́n fi clause yẹ kún pé kí kálukú ọmọ bá ti tiẹ̀ lọ. 2014 ló clock 100 years, òun ló fà á tí wọ́n fi ṣe national confab. Ok, Sudan àti South Sudan, ìgbà púpọ̀ wọn ọ̀rọ̀ gbọ́, wọn pé àwọn fẹ́ pín, kálukú sì sọ pé ok o, tọ́rọ̀ bá ní bó ṣe rí, ìwọ South Sudan tó bìí pé báwọn ṣe ń ṣe pọ̀ yìí kò pé àwọn ń lọ, wọ́n sì juwọ́ síra wọn. There are several countless countries in Africa náà tí wọ́n ní pé ìbárìpọ̀ àwọn ò jọrọ gbọ́. Definitely the right to self-determination, Mexico and some Alaska, Republic of Alaska, okay, tí later tí wọ́n join US, okay. Right to self-determination ó wà recognized in United Nations Charter tí wọ́n kọ sílẹ̀, tí Nàìjíríà ṣe signatory, tí àjọbuwọ́lù pé tí a bá jọ ń rìn pọ̀.
Tí ìbánípò wá pé ó ń pẹ nìkan lára, a lè yọpá àṣemọ́. The same similar tí ìṣẹ̀lẹ̀ ló wà ní Southern Cameroon, tí àwọn Southern Cameroon pé àwọn ò ṣe papọ̀ pẹ̀lú mọ́ Northern Cameroon mọ́, ọ̀dọ́ ẹ̀jẹ̀ náà ń sàn báyìí níbẹ̀, torí Paul Biya náà ò fojú re wo Southern Cameroon.
Ẹ ṣe Ẹ ń support Kanu Kábàá.
Wọn ò fojú re wo. No. Náà mò ń sọ cause tó kọ́ ń jà fún pé só ní legality nínú àbí kò ní legality.
So ó wá ní legality.
Ó ní.
Ok.
Now, but the way and manner tó fi ń pursue ẹ̀, tó ń rọrùn rédíò kan gbà kan tí a mọ̀ sọ oríṣiríṣi àwọn ọ̀rọ̀ tó burú jù, referring to Nigeria as a zoo republic, calling name, attacking Yoruba race, all these things. Èèyàn kì í pursue right to self-determination in that pattern. Kíní náà àwọn kan náà jà fún nínú wọn, Mahatma Gandhi and the rest of them, but àwọn ò máa lo violent way tí Nnamdi Kanu ń lò. You fight this cause intellectually, you gather resources and you wait and you go across the world láti win àti àwọn alágbára ayé láti gbọ́ ẹ̀rí bó ṣe ń wò ó.
Èèyàn kan béèrè sà.
Now, the point is this. The point is this: tó bá wáyé pé Nnamdi Kanu bá ti wá ṣe ẹ̀ṣẹ̀ yìí tòótọ́, tẹ̀sí gbé lọ sí ilé ẹjọ́, now almost all the charges, even all charges tẹ́ ẹ fi pé Nnamdi Kanu lẹ́jọ́, ilé ẹ̀ wọ́n ti kó àṣẹ ẹ̀, kó àṣẹ mi, wọ́n ti fagilé. Now ó ní àwọn southern, South East governor lọ bá former president tó ti ṣaláìsí yìí pé ìgbà tí kóòtù ti gbé ẹjọ́ ẹ̀, tí wọ́n sì rí ẹ̀ wò, tí wọ́n sì kò ní ẹjọ́ ẹ free ẹ, ẹ jẹ́ àlọ́ political solution ká fi yanjú ọ̀rọ̀ yìí. Tẹ́ ẹ bá free ẹ̀, tẹ́ ẹ bá pẹ́ ẹ̀gbọ́n ti gbé ẹjọ́ one. Some time ago also, man governor Anambra yìí, Professor Charles Soludo, òun náà náwó pé ẹ fà á lé mi lọ́wọ́, òun lè dúró fún Nnamdi Kanu. Ṣé bọ́ọ̀bì náà ṣe pé tó rò bá rí bó ṣe rí yìí, tẹ́ ẹ ti lo legal mean, tẹ́ ẹ ti pursue ẹ̀ tí ò lẹ́jọ́ jẹ́ mọ́, ẹ lo political mean kẹ́ fi resolve ẹ̀. Kí ni kókó ọ̀rọ̀ tó ṣe ní wípé ẹni pé ó fẹ́ tú ìlú, ẹni pé ó fẹ́ dà ìlú rú? Ok, ó ń pè fún right to self determination, of which èmi náà pé right ni, but ọ̀nà tó ń gbà pursue kíní yẹn, èmi náà faramọ́ ìdúró ti ọ̀nà tó ń gbà pursue ẹ̀. Àwọn èdè kan jáde lẹ́nu Kanu chairman, tíyẹn bá gbọ́ rédíò tó mọ́ ń play, èèyàn akáwọlé rí ni. But ẹ̀yin náà ti practice legality, ẹ lọ kidnap ẹ̀ ní Kenya ni.
Wọ́n lọ arrest ẹ̀.
Oh, Kenya court, wọ́n ti rule against Kenya government tí wọ́n ti award damage fún Nnamdi Kanu.
Wọ́n lọ arrest ẹ̀. It's not kidnapping, it's arrest.
Òun ni wọ́n fún ní drug, wọ́n fi gbé wá sílé, wọ́n arrest ẹ̀ nìyẹn. Now if that's even again, Nigeria náà fall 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 below.
Ẹ dákun, kí n Sowore fẹ́ for Nigeria?
Tó fi ń tó fi ń gbìjà.
Tí ò fi Tí ò fi rest rárá. Tí a bá ti Kọ́lì ni.
Kọ́lì ni. Kọ́lì ni.
Ẹ̀hẹ́n. Ní tí mo fẹ́ mọ̀ nìyẹn. Àwọn kan ló sọ bẹ́ẹ̀ o. Ẹnìkan ló sọ bẹ́ẹ̀ o.
Kọ́lì ti tiẹ̀ ni.
Kọ́lì Sowore ni.
Láti yunifásitì ẹ̀ ló fi ń ṣe.
Tó bá ti kú Yóò tún ṣe kan.
Kì í sọ̀rọ̀ sí yín o. Bẹ́ẹ̀ ni.
Kí ló wá dé táwọn ẹ̀yà
Igbo.
Nnamdi Kanu tán support Sowore?
Àwọn ń jẹun lọ́wọ́, àtàsídì pa wọn lórí.
Mo rò pé pẹ̀lú tí Sowore sọ yẹn, ó yẹ kán rally round ẹ̀, kán support ẹ̀. Ṣé kìí ṣe pé inú wọn ń wò pé tí Nnamdi Kanu bá jáde, orúkọ tóun ní, òkìkí tóun ní yóò padà shift sí ọ̀dọ̀ Nnamdi Kanu, àwọn èèyàn padà support Nnamdi Kanu, àbí oríṣiríṣi nǹkan bẹ́ẹ̀ yẹn?
Ó léwu.
Kí ló ń ṣẹlẹ̀?
Àwọn nǹkan tí mo find out ni pé àwọn political figure tó wá láti South East, àwọn ń gbórí ara wọn sá ni o. Silently, wọ́n ń throw weight behind Sowore, ṣùgbọ́n wọn ò tó bẹ́ẹ̀ kí wọ́n wá sí public domain láti ṣe.
Àwọn Ìgbò kan ti sọ̀rọ̀ jáde gan wípé àwọn ò fẹ́ kí Sowore mọ̀ fi àwọn gain popularity.
pé
There are two aspects of
School of thought.
Humanity when it comes to struggle táwọn èèyàn máa ń ṣe. I remember Ali Must Go, 1977. I remember how they kill Kunle Adepeju in 1971. Mo bọ́n ṣe pa Stephen Biko ní South Africa, bọ́n ṣe pa this other man, Diallo, ní South Africa, ní America. Tẹ bá wo gbogbo ẹ̀ lọ bẹ́ẹ̀ yẹn, ẹ rí i pé ó lò àwọn nǹkan kan nínú. For example, when comrade was talking, ó sọ̀rọ̀ nípa Korea, Ethiopia, gbogbo wọn ò fàlàáfíà ara lọ.
Sudan.
Sudan, wọn fara. America ló wà lábẹ́ wọn o, ló wà lábẹ́ pé kán fọ́ sí méjì o.
The moment
Is Nnamdi Kanu a saint? Many people were killed because of his outburst.
Bẹ́ẹ̀ni, ó wà lára tó ń bí àwọn èèyàn.
He jumped bail to Kenya.
Yà, ó wà lára nǹkan tó ń bí àwọn èèyàn nù o. Ó wà ṣe pé senator kan ló dúró fún.
Ẹ lọ arrest ẹ tó jump bail.
No, anything wọ́n tẹ̀lé fi gbé wá, it could be two
He jumped bail. Ẹ mọ̀ pé senator kan àbí ọ̀nà gómìnà kan àbí ló standing fún senator kan ló standing fún, ó dẹ̀ sá lọ.
Ẹ ló standing fún Ó sá lọ.
Is that not a crime?
Senator yìí náà Abaribe.
Abaribe. So So tẹ bá wo bí wọ́n ṣe pín ẹ tó gbà tó fi dórí USSR, ẹ mọ̀ pé ọwọ́ Amẹ́ríkà ló wà bẹ́ẹ̀ o.
Ó jump bail.
The point is, Amẹ́ríkà bá ti rí i pé ẹ country kan wà tó ń gbèrú tàbí tó fẹ́ lọ sókè jà wọ́n lọ, wọ́n mọ̀ bọ́n ṣe mọ̀ slide wọn tí wọ́n á ṣe dà wọ́n rú. But ti Kenya yìí, tí ọkùnrin Kanu yìí, ó yàtọ̀. In Cameroon lọ́wọ́lọ́wọ́ báyìí, wọ́n ń jà lọ́wọ́. Bàbá tó jẹ́ chief judge tó máa dá bí INEC ní wọn ni tó máa sọ̀rọ̀ ẹni tó wọlé, kò jọ bí ẹ pé wọ́n fi ọwọ́ rọ lẹ́yìn, fi gbé àga fún un kó fi jókòó, kó fi ráyè sọ̀rọ̀. Wọ́n ń da Cameroon rú lọ́wọ́ báyìí.
Southern Cameroon yẹn kàn fẹ́ lọ.
Wọ́n da ọ̀dọ́ wa náà ní Southern Cameroon ti kúrò tẹ́lẹ̀ 1961. Then wọ́n dẹ̀ fẹ́ dá dúró. They don't want to belong to Cameroon again. Irú nǹkan bẹ́ẹ̀ yẹn, kò sí country tó máa ń fara balẹ̀ fún wọn o pé kán lọ. Ìjà mọ̀ ń ṣẹlẹ̀ náà ni. What is doing, àwọn kan like ẹ pé bó ṣe ń ṣe, but what you are saying tí mo like ni pé kó gbé through legal means. Ó lè pẹ́, bó ó ṣe é ṣe kán rọ́nà. Nigerian government dẹ̀ lè mọ kill gbogbo attention yẹn kán mọ́ fi jẹ́ kó rọ́nà lọ, bóyá lòun náà fi lọ succumb sí irú eléyìí tó ń ṣe. But by and large, ìjọba Nàìjíríà ò fẹ́ kí ká yà kúrò. Wọ́n fẹ́ kí everybody wà lójú kan. Bóyá ó máa wá rí bẹ́ẹ̀ lọ́jọ́ iwájú, kò rí bẹ́ẹ̀ o, I don't know.
Ìjọba
Then number two, yìí tó ni wọ́n lọ sign nígbà yẹn, Barrister Akintoye Àjàṣà àti Eric Moore àtàwọn bíi méjì kan tó lọ tó lọ sign nígbà yẹn.
100 years.
Ìgbà tá a ṣe kọ́ńbà 2014, kò sẹ́ni tó béèrè lọ́wọ́ pé, "Are we ready to go?" Àbá ti ṣe referendum, kálukú bá ti lọ.
Kò sí clause.
So kò sí bẹ́ẹ̀ ẹ̀sọ́ gbà tí ò bá ti sí bẹ́ẹ̀ bá ṣe jọ mọ́ fún mi lónìí títí ọkùnrin kan sọ̀rọ̀ mi bóyá jọ something, ó ní if you don't make a peaceful revolution to work, èkejì ò ní ṣẹlẹ̀.
Ẹ má jọ ṣẹlẹ̀, ẹ má jọ ṣẹlẹ̀, ẹ má jọ ṣẹlẹ̀. Ẹ̀ẹ́n ẹnìkan gbó bàbọ̀ bí comment yìí jásáré dẹ́ni ẹ lóhùn. Ẹ má gbọ́ o. "Alhaji, can I ask you some questions? Please go ahead. I owe money to a bank in Nigeria and the same bank went to my other bank to remove my money, and they even remove more than what I owe them. Please, does another bank in Nigeria has the right to remove money from another bank, sir?"
Legality ni.
Ṣé wọ́n lè ṣe through NIN ni?
BVN wọ́n lò.
Ṣé wọ́n lè ṣe through BVN?
Illegality.
Illegality ni now.
Illegality ni.
Illegality ni o. Ẹ sue báǹkì yẹn o.
Báńkì yẹn wọ́n rò kò lẹ́jọ́.
Ẹ sue báǹkì tó wó yín wà lọ́wọ́ rẹ̀.
Ẹ jọ, there is something tó dojúrú láàrin. Tó bá ṣe pé illegality ni, one bank is an institution, another bank institution ni, tí wọ́n dẹ̀ bẹ́yìn ṣe mọ̀, tèmi náà mọ̀ pé illegality bó wọ́n ṣe fún báńkì yẹn láàyè láti gbà tó wá ṣe pé if they are corporate law.
They don't have right, they don't have right to my account from another bank.
Without your consent, abi?
Okay, even my bank Yes na, even my bank. Ṣé báǹkì mi right mi? Ṣé mo fi báǹkì yẹn ṣèdúró ńgbà tí mo fẹ́ yáwó ni?
At all.
That's it, yeah, that's it. That's it.
Conspiracy wọn adéjọ́.
But nǹkan tèmi mọ̀ ni pé if you borrow money from one bank, tí yóò bá sanwó yẹn, báǹkì mi ò ní yá yẹn lówó.
No.
Mi ò mọ yẹn sá.
No, kò rí bẹ́ẹ̀, kò rí bẹ́ẹ̀.
Okay.
The reason is this: bí wọ́n ṣe àwọn bank tó yáwó lọ́wọ́ wọn, àwọn communicate pẹ̀lú wọ́n, bẹ̀rẹ̀ sí fi BVN yẹn wá ibi tó tún ní àkáǹtì sí.
Wọ́n ní fair money máa ń ṣe.
Torí BVN
Sọ ti gbọ́n sí bó ṣe wọ́n ti yọ owó.
Illegality
That is breach of confidentiality.
Bẹ́ẹ̀ ni, illegality ni.
Yeah. Ẹnìkan ní they can do it.
Illegality ni.
Ah.
Well, I don't know. Ẹ kẹ́ni yẹn approach court.
Báǹkì yẹn ó láti approach court, but tí báǹkì No, tí báǹkì yẹn bá approach court, kó tó di pé wọ́n á fún wọn ní go ahead, wọ́n máa communicate ẹni tó ní báǹkì yẹn.
Consent of the person. Ìdí mò ń sọ nìyẹn, wọ́n communicate ẹni yẹn.
Wọ́n bá lọ, àwọn ọlọ́pàá lè lọ gba warrant láti arrest èèyàn.
Court.
It's more like that, court order láti arrest èèyàn.
Èmi mọ̀ yẹn, wọ́n lè arrest, wọ́n lè arrest.
Kò sí kò sí kò sí èyí tí ò ní kan ẹni yẹn.
Lára ẹni yóò mọ̀ ń sìn.
Gbogbo processes Kò sí èyí tí ò ní kàn án tó lọ yọ owó.
Ah, bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni.
Bóyá kó sue wọn sí court.
Illegality ni sẹ́.
Bóyá kó sue wọn sí court.
Wọ́n ti ń ṣe bẹ́ẹ̀ tipẹ́, àwọn báńkì wọn ti bẹ́ẹ̀ tipẹ́ tipẹ́. Illegality ni.
Kò dẹ̀ fẹ́ dákọ̀ báńkì Ǹbọ̀ kó sue àwọn báńkì ẹ̀, bóyá tó bá sue wọn láti bẹ̀rẹ̀, wọ́n á lè gẹ̀tẹ̀.
Torí pé wọn ò gbẹgbá ni. Kó tó di pé wọ́n wọnú àkáǹtì ẹ̀ lọ, ó yẹ kí báǹkì yẹn lọ sí court, kó gba court order.
Ìbọn gbà náà, you still have to see the concept of an individual.
Wọ́n wá kóòtù wá Kóòtù wá sọ fẹ́ni tó wá.
The pool of fund across bank to pay a lingering loan is allowed by the banking rules. Ẹ jọ, ẹni tó béèrè béèrè yẹn, ẹ máa wo comment dáadáa. Tẹ́ ẹ bá wo comment yẹn, ṣe mọ̀ pé ẹ̀yin gan mọ̀ pé mi gan ọ̀mọ̀ ń pa ẹ̀ kẹ́ ẹ tó bí mi, ṣùgbọ́n ó sùọ̀ fún yín pé ẹni tó mọ̀ ń pa ẹ̀, ó máa wò wá.
Sọ yẹ ẹni yẹn tiẹ̀ lè sọ lórí kíní.
Tẹ́ tó bá wá, wọ́n ti ń dá wọn lóhùn gan. Ẹnìkan ní there is agreement between the loan, so they have the right. So if there is agreement.
So kì í ṣe legality ni.
No, tó bá gba agreement wà, you should cite that provision tó wà.
Okay, ká tó
Èmi ò kàn lè sọ pé ó wà bí kò sí, tó bá wà.
Gba loan, bóyá wọ́n béèrè pé S Bank.
Ẹnìkan ní my incoming, it is possible.
Ó tọ́ nìyẹn.
It is very possible because from the agreement that you accepted, it is stated clearly before the loan was approved. But ẹ sà, kí ló tẹ̀ fẹ́ sanwó?
No, ó lè má ti yọ. No, ó lè má ti yọ.
Ṣé bówó wà ní báńkì tẹ́ ti yọ náà ni?
Ẹ sóun ló lówó yẹn.
Ẹni tó rí òní kí ló kan báńkì?
Ẹ má gbọ́.
Owó ló
Ẹ dúró, mo agree pẹ̀lú yín o.
Èsì gbà yọ ní ìsinsìnyí ti parẹ́.
Ayi ẹ lè mọ tí ń bá fi ra báyìí o.
Ẹ wọn ẹ get bọ́n sí béèyàn sì máa jẹ gbèsè wọn get ẹ jẹ́ ń kọ́ wọn béèyàn sì máa jẹ gbèsè.
No. Jẹ́ yín ti jẹ̀ kan rí tó. Ìkì tó dérú lẹ́kùn yìí mo sọ.
Táni ó jẹ gbèsè? Bẹ́ẹ̀ yóò bá yáwó, yóò jẹ ìyàwó ẹ̀ ń gbèsè.
Ẹ, bẹ́ẹ̀ ni kò Bẹ́ẹ̀ni.
Tí ì bá jẹ nìkan kan lówó, ó jẹ ìyàwó ẹ̀ ń gbèsè.
Bẹ́ẹ̀ iye ìsàn yẹn tán.
Aláàárọ̀ ìmọ̀ ń bọ̀, mo rántí pé ìyá kan wà ń bẹ̀rẹ̀ níta wájú tàbí mo mọ́ fún lówó oúnjẹ àárọ̀, owó oúnjẹ ọ̀sán ń bẹ̀. Mo wá wà pò mi kò sí, mo sì rówó lórí tébù ìyàwó mi lọ́sàn ni èmi ti yáwó yìí o, mo ti yáwó yìí o, mo sì wá pò, mo sì ń lọ. So ayò lé.
Ṣẹ̀dá tó wo lówó àtowó ara ẹni.
Ọlọ́mọ ibì kankan wọ́n ní ṣùgbọ́n owó ara ẹni ní kọ́ mọ̀.
Owó ara ẹni kọ́ wọ́n ní o.
Owó lọ́wọ́ yẹn ṣe díẹ̀ ìsìn wọn mọ̀ pé àwọn oní blọ́gà yìí ẹ mọ̀ kígbe rẹ̀, ẹ mọ̀ kígbe rẹ̀.
Bẹ́ẹ̀ ni. Ẹ tó bá tiẹ̀ ló kọ yóò sà fún.
Yóò sà fún kí ibú. Polówó polówó, tí wọ́n bá ti polówó tá a dé, ká wá lọ sí ọ̀rọ̀ àwọn ilé ẹ̀kọ́ gíga ASUU. Ó ti ń dọ̀sẹ̀ 2 báyìí. Kí ni ìjọba ń ṣe? Wọ́n ní strike, wọ́n ní ọdọ̀sẹ̀ 2. Ah, ọ̀dà ẹ̀já lọ ká dé.
Umra December yà sàrọ̀tọ̀. Iléeṣẹ́ Ganic Agent Umra ti ṣe àgbékalẹ̀ ògbóǹkangí ìrìn àjò Umra oníbejì láti orílẹ̀-èdè Nàìjíríà dé Egypt lọ sí orílẹ̀-èdè Saudi Arabia. December 20 lábalẹ̀ sí orílẹ̀-èdè Egypt, tá a ṣe àbẹ̀wò sí àwọn ibi mọ́nìgbàgbé bí ààfin Pharaoh, mọ́sálásí Amir Ibn Alhas, mọ́sálásí àkọ́kọ́ nílẹ̀ adúláwọ̀, tó fi mọ́ ilé ẹ̀kọ́ Al-Azhar àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Kátó mórílẹ̀ Mẹ́kà Mẹ́dínà lọ ṣe umura dé àwọn àyè àṣẹ, ṣe ziyara dé gbogbo bíi mọ́nìgbàgbé, tó fi mọ́ àwọn oúnjẹ tó dọ́sọ̀. Umura December yìí, àtàwọn ọmọdé àtàgbààgbà lájọ ń lọ. Àwọn ọmọ wo ṣe Quran competition tí wọ́n sì jẹ́ ẹ̀bùn kàbìtì kàbìtì. January 5 lápadà sí Nàìjíríà ló gun Ọlọ́run Ọba. ₦3.8 million lówó umura yìí. Ẹ kàn sí Ganic Agent Umura Services ní Àròmẹ́ta Junction, off Sango Ẹlẹ́yẹlé Road, Ìbàdàn. Telephone 07064049730. Iléeṣẹ́ Ganic ní umura December yìí, àwọn ọmọ wo gbọ́dọ̀ gbẹ́yìn bẹ́ẹ̀ o.
Ìtẹ́pẹpẹ okòwò tí ń sọ ní dọlọ́rọ̀, oríire dé. UISME Fair 2025, ìpàtẹ ọjà onírúurú okòwò tó ń ti ṣe ọwọ́ tí ń ṣílẹ̀kùn ọ̀la fún ni. Àǹfààní lèyí jẹ́ fún gbogbo ẹni tó bá fẹ́ tẹ́pẹpẹ okòwò níbi ìpàtẹ ọjà tọdún yìí. Bí ọ̀pọ̀ ọjà bá ṣe ń dowó ní ọ̀pọ̀ olókòwò yóò máa tẹ́pẹpẹ àfojúsùn ọ̀nà tókòwò wọn fi lè gbèrú sí i síwájú àwọn ọ̀jìnì tí ó ṣèkún lọ́wọ́ nípa okòwò wọn láti lè tẹ̀síwájú. Kò tán síbẹ̀ o, ọ̀pọ̀ olókòwò ní ó ní àǹfààní àti forúkọsílẹ̀ business name registration. Kódà olókòwò tó bá yan yọ, ilé ìfowópamọ́ Providus Bank yóò fi ṣẹ̀kẹ̀ndúgbò owó ṣèkún lọ́wọ́ láti mú kó owó irúfẹ́ ẹni bẹ́ẹ̀ gbèrú. Ẹgbà fọ́ọ̀mù ₦2,000. Fọ́ọ̀mù gbígbà bẹ̀rẹ̀ láti àsìkò yìí di ọjọ́ 3 oṣù kọkànlá, tí ìpàtẹ ọjà yóò sì wáyé fọ́dídọ̀ ọjọ́ 2 gbáko on the 5 and 6 of November ní International Conference Center, UI Ìbàdàn. Bẹ̀rẹ̀ látago 9 òwúrọ̀ di aago 6 àrọ̀lẹ́ ní ọjọ́ 5 àtọjọ́ 6 oṣù kọkànlá. For sponsorship, 09030841958. UISME Fair 2025 pẹ̀lú àjọṣepọ̀ Àgídìgbò FM Ìbàdàn láti mú kòwò rẹ gbèrú síwájú. Darapọ̀ níbi ìpàtẹ ọjà tọdún yìí.
Live long and stay strong.
Àjíṣe bí Ọ̀yọ́ là ń rí, Ọ̀yọ́ ò ní ṣe bí baba ẹnì kọ̀ọ̀kan. NRI, iléeṣẹ́ tí ń lo ìmọ̀ tewétegbò ìgbàlódé láti lè jẹ́ kí àlàáfíà rẹ̀ kó máa jẹ́, tí wá sí àgbékalẹ̀ àyẹ̀wò ọ̀fẹ́ pẹ̀lú irinṣẹ́ ìgbàlódé fún gbogbo àwọn tí wọ́n fẹ́ mọ̀ bó ṣe ń lọ lágọ̀ọ́ ara wọn. Àyẹ̀wò yìí kò ní jẹ́ kí a máa fi oògùn ẹ̀tẹ̀ wo làpálàpá. Ọ̀fẹ́ sì ní àyẹ̀wò yìí. Ẹ kàn sí NRI office tó wà ní Adébáyọ̀ Shopping Complex, nídojúkojú Polaris Bank, ní Wo Road, nílùú Ìbàdàn. Aago 8 àárọ̀ di 6 ìrọ̀lẹ́ lójoojúmọ́ lẹ́ẹ̀mọ́ bá àwọn akọ́ṣẹ́mọṣẹ́ níkàlẹ̀ láti ṣe àyẹ̀wò ọ̀fẹ́ fún yín. Ẹ pè health consultant Solomon sórí 09157549390, 09157549390. Tẹ́ ẹ̀ bá rí kọ́ òun tún rèé, 09157549390. Yàtọ̀ sí àyẹ̀wò ọ̀fẹ́, ó sì tún lè rí tiẹ̀ ṣe lọ́dọ̀ NRI. Mo gbà á ládùúrà pé kí àjíǹde ara kó máa jẹ́, kí ara gbogbo wa kó máa le.
Ìwọ Sátidé o.
Umra December yà sàrọ̀tọ̀. Iléeṣẹ́ Ganic Agent Umra ti ṣe àgbékalẹ̀ ògbóǹkangí ìrìn àjò umra oníbejì láti orílẹ̀-èdè Nàìjíríà dé Egypt lọ sí orílẹ̀-èdè Saudi Arabia. December 20 lábalẹ̀ sí orílẹ̀-èdè Egypt, tá a ṣe àbẹ̀wò sí àwọn ibi mọ́nìgbàgbé bí ààfin Pharaoh, mọ́sálásí Amir Ibn Alhas, mọ́sálásí àkọ́kọ́ nílẹ̀ adúláwọ̀, tó fi mọ́ ilé ẹ̀kọ́ Al-Azhar àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Kátó mórílẹ̀ Mẹ́kà Mẹ́dínà lọ ṣe umra dé àwọn àyè àṣẹ, ṣe ziyara dé gbogbo ibi mọ́nìgbàgbé, tó fi mọ́ àwọn oúnjẹ tó dọ́sọ̀. Umra December yìí, àtàwọn ọmọdé àtàgbààgbà lájọ ń lọ. Àwọn ọmọ wo ṣe Quran competition tí wọ́n sì jẹ́ ẹ̀bùn kàbìtìkàbìtì. January 5 lápadà sí Nàìjíríà ló gun Ọlọ́run Ọba. ₦3.8 million lówó umura yìí. Ẹ kàn sí Ganic Agent Umura Services ní Àròmẹ́ta Junction, off Sango Ẹlẹ́yẹlé Road, Ìbàdàn. Telephone 07064049730. Iléeṣẹ́ Ganic ní umura December yìí, àwọn ọmọ wo gbọ́dọ̀ gbẹ́yìn bẹ́ẹ̀ o.
Tọbẹ̀ mọ̀ sọ̀rọ̀, kódà bí èèyàn fi ṣúgà sí sùn tó wá gun yán, tó bá fẹ́ jẹ, ó nílò ọbẹ̀. Kéèyàn ló fi ṣúgà sí, tó bá ti jẹ́ pé kèé ṣe sùn lọ́n jẹ, tó jẹ́ pé iyán ni.
Tó bá fi ṣúgà sí, tó bá wá ń fi
Bank èèyàn lè lo ọbẹ̀ pa náà ṣe.
Ọbẹ̀ lọ́bẹ̀ ń jẹ́. Ẹni tẹ́ ẹ tá a sọ lábẹ́nu, ẹni tá a ló gún yẹn fún PDP tó ní tọbẹ̀ òṣòro.
tó ní tọbẹ̀ Honestly, bó ṣe rí lójú mi nù.
Pé Wike ń sọ̀rọ̀.
Gbogbo wọn dẹ̀ believe àwọn lè jẹ, wọ́n lè jẹ lọ, kó dẹ̀ rí bẹ́ẹ̀. Wàláhì kò rí.
Ọ̀rọ̀ ASUU ńkọ́? Ọ̀rọ̀ òṣèlú lẹ́sà ń sọ. Àwọn ọmọ ọlọ́mọ ńkọ́? Ẹ fẹ́ bọ́jọ́ ọ̀la wọn jẹ́ nígbà yìí ti ní private universities tọmọ yín lọ, tó ẹ pẹ́ yìí gan lẹ́tí ẹ̀ tún ní private university ọ̀hún, kówó lè wọlé sọ́dọ̀ yín, káwọn tí ò lówó tẹ́ rán mọ́ wọn lọ ti federal university kán lè lọ wówó yá, kán tún rán mọ́ wá sọ́dọ̀ yín, kẹ́ tún gbà nú owó wọn. Ẹ sáà ń tẹ̀lé apá kan nù ẹsẹ̀ Bíbélì tó sọ pé lọ́wọ́ ẹni tí ò ní láti gbàfẹ́ tó ní.
lọ́wọ́ ẹni
Wọ́n ẹ̀ sì kà á tán, torí tó sọ pé láti pàṣẹ ẹni tó ní lẹni tí ò ní náà mọ̀ ní sí ọwọ́ ibi tẹ́ ẹ̀ka délẹ̀ kan nu ẹ̀ka débi pé láti pàṣẹ ẹni tó ní tọ́lá ẹ̀yìn tẹ́ ẹni ẹ̀jẹ̀ tí ò ní ò ní.
Sincerely, ẹ ti bó nǹkan tí mo fẹ́ sọ, ẹ ti bó lójú, torí pé mo ro nǹkan kan lọ́wọ́lọ́wọ́ báyìí. Wọ́n send article kan sí mi ní last week, ó ní mò ń dọ́gbọ́n wá. Wọ́n nígbà ẹnìyẹn nígbà tó ń wọ UNILAG, 38 cup, ₦38 ló ń san fowó lé. Èló lówó school nígbà yẹn? I remember when my brother was in Ọbáfẹ́mi Awólọ́wọ̀ University, pé ₦90 lówó lé táwọn àrí san o, wọn àrówó lé yẹn gan sáwọn fi sọ library sọ kankan káàkiri even at that time. Now this time around, mo ń sọ̀rọ̀ kan jó ni pé tó bá ṣe pé rùsí ni rú mi ṣe fẹ́ lọ school ni, ó possible kí n má lè lọ, torí pé owó yẹn ti pọ̀ jù. Ìgbà tẹ́nì yẹn ń sọ analysis yẹn lọ, ó ní by now tá bá tú wọn sílẹ̀ tí ASUU ò bá jà, tá ASUU ní wẹ́ ẹ má worry, torí ASUU ò jà fúnra wọn o, wọ́n jà faraàlú, wọ́n jà fún tálákà. Tálákà bá lè ro ààyè rọmọ lọ school. Wọ́n fẹ́ privatize university sí, tó bá lè dán wò lọ́wọ́lọ́wọ́ tá a wà yìí, ọmọ tálákà mélòó ló máa lọ school? Ẹnì yẹn gbé sí aggregate pé tí wọ́n bá ṣe pé wọ́n bá túlẹ̀, ó ní òun sure pé UNILAG ó gbà more than ₦25 million lówó school.
Ẹ kí ló kù tí aráàlú ó fi máa jàǹfààní ìjọba?
The only thing tá a fi lè jẹ́ náà l'education yìí náà wọ́n dẹ̀ tó ti fẹ́ gbà yìí, because eré tásùn sá ni pé the way tán ṣe ń ṣàwọn this federal public university tíjọba ṣe ń ṣe kò mọ́gbọ́n lọ́wọ́. Permit me pé kíní yìí yóò máa fi ara ro àwọn tálákà ni ní gbogbo ìjà tí ASUU ń jà. Kì í ṣe pé they are now fighting for their own personal pocket alone. Other things wà ń bẹ̀ tán mú wọlé tí wọ́n fi ń fight.
But unfortunately, gọ́ọ̀mẹ̀ntì ò tí ì fojú bẹ́ẹ̀ wò. However o, mo gbọ́ pé meeting wà bóyá lọ́la Tuesday láàrin Minister of Education àtàwọn ASUU. Wọ́n náà fẹ́ resolve àwọn issue kan. Tó bá rí kinní yẹn ṣe àṣepé wọ́n tètè wọlé. Ṣé rí gbogbo idea no work no pay tán ṣe yẹn kò lè pay o. Wọ́n ti tó yẹ kí gọ́ọ̀mẹ̀ntì mọ̀ ní pé ilé ìjọba ní káwọn ASUU àwọn ò nídìí wọn mọ́. Àìmọye private university tí ó gbà wọ́n tí wọ́n á lọ mọ́ ṣiṣẹ́ bẹ̀ tí ó dẹ̀ sí nǹkan tí ó ṣẹlẹ̀. At the end of the day, tálákà ló máa lose. Ìjọba láti rethink pé the only thing tá à ń benefit ọ̀sán tára ló ń rí mu lọ́dọ̀ wọn lọ́wọ́lọ́wọ́ báyìí, òun náà l'education. Bó tiẹ̀ ṣe pé owó tán ń béèrè fún pọ̀ o láwọn even some public university bó aráàlú sì ń gera láti lọ. Tó bá lọ privatize ẹ̀bọ́n ṣe sí others, kí ló máa jẹ́ àǹfààní aráàlú?
Ṣe rí nǹkan tí mo rí bẹ́ẹ̀ ni pé federal government àti ASUU, ẹ jẹ́ mi láti rí ọ̀dọ̀ ASUU, I will neither come máa padà sórí ti federal government. That is what we call internal accountability. Most university chapter tèmi mọ̀ tí mo sì ń kà from time to time, they lack internal transparency in the management of the funds. Èmi ò justify bí federal government ṣe ń treat ASUU o, but ẹni tí òun náà bá nàka àlébù, because at times rèé, some university chapter also wọn ò win the public sympathy because of what? Of the management of the fund, resources tó wà at their disposal. School kọ̀ọ̀kan wọ́n ní autonomy láti run school wọn, but báwo làwọn náà ṣe maximize? Tẹ́ ẹ bá lọ sínú university kọ̀ọ̀kan láti beam searchlight láwọn náà lórí, ẹ lànà pé nǹkan ṣẹlẹ̀, wọ́n mismanage resources school náà. Now, federal government sign agreement pẹ̀lú ASUU 2009. Till now, wọn ò implement agreement yẹn, and the reason is not far fetched. Federal government ti ń rí i pé ẹni táwọn lè mọ̀ mú ṣeré, wọn ò ka education kún bàbàrà mọ́, because that is my own extent. Èmi ti rí ẹ bí academic genocide, bíi pé wọ́n gbógun ti ètò ẹ̀kọ́ ni níwòye tèmi, láti fa education lulẹ̀.
Ìyẹn ìjọba.
Ìjọba federal government, bẹ́ẹ̀ ni, it's a genocide. Kìí ṣe pé wọ́n yin ìbọn, wọ́n ń kọjú nǹkan ogun nìkan wọ́n fi ń jà nílùú. Now, if that should be the case, tá la máa ké sí báyìí? Because àwọn tó represent ìlú, senator and the rest of them, tó yẹ kó jẹ́ voice of the masses, ohun àwọn mẹ̀kúnnù, wọn ò ṣe bẹ́ẹ̀ mọ́. But èmi á sì gbàgbọ́ pé warning strike tí wọ́n tó ń lọ lọ́wọ́ báyìí, ó ṣeé ṣe. Mo fẹ́ gbàgbọ́ ká bẹ federal government láti listen sí plight federal ASUU agreement wọn.
07041001887, 07041001887. Ẹ̀yin ti diaspora, +447405697158. Hello.
Hello, ẹ káàárọ̀, Aláàjì o.
Ẹ káàárọ̀ sà.
Ah, inú mi dùn ọ́ láti jọ ẹ̀. Ah, ẹ rà sà.
Yes sir.
Ẹ kú àtúntò ní látàárọ̀.
Yes sir.
Ọ̀rọ̀ mi ò pọ̀ jù, Aláàjì. Sharafa Salawudeen ló sọ̀rọ̀. Ẹ jọ̀ọ́, ẹ bá wa lu chairman Ìbàdàn North, Ìbàdàn North East, Akíntáyọ̀ Ọmọyẹlẹ́jà, ọ̀nà tó lọ sí Òde Ajé sí Agúgù yẹn. In fact, ẹ wọ́n jọ nítorí Ọlọ́run, wọ́n jọ kó wá bá wa wo ibẹ̀ yẹn. Ọ̀nà yẹn ti di ọ̀nà kú. Tí mọ́tò bá, tí tírélà bá kó sínú ibẹ̀ yẹn, kódà wọn ní mọ́ bíbẹ̀ yẹn ṣe kéré tó.
Ọ̀nà tó lọ sí Òde Ajé sí Agúgù.
Bẹ́ẹ̀ ni sà. Wọ́n pe bẹ̀yẹn ní òmìnira láàánú. Kódà tí tírélà bá kó wọbẹ̀, wọn ní rí tírélà yẹn mọ́. Obìnrin ò jẹ́ kò dẹ̀ ju kékeré lọ. Kọ́ jọ nítorí ọ̀nà ibẹ̀ yẹn ti di kò tó kú. Kọ́ jọ nǹkan tí mi fẹ́ pàkíyèsí.
Ṣé odò yẹn kọ́ l'accident máa ń ṣẹlẹ̀ ńgbà kan tí wọ́n sọ pé mọ́tò bọ́ bẹ́ẹ̀ ohun àrí mọ́ nǹkan kan?
Ibẹ̀ náà ni, ibẹ̀ ni.
Ta tó ó wà, àwọn èèyàn ń ronú nǹkan kan sí ńgbà yẹn, mo ti rántí ibẹ̀ yẹn.
Odò yẹn wà spiritual.
Ẹ wà spiritual.
Tó yẹn.
Ẹ wà spiritual.
Ah, inú mi dùn láti wọlé.
Ẹ ṣé gan ni sà.
Mọ́tò bọ́ sí.
Honourable Akíntáyọ̀.
Ṣé Bermuda ń gùn ni?
Ó ní alága ìjọba àbílẹ̀ ibẹ̀ yẹn. Ó wà spiritual.
Hello.
Hello sir.
Hello, ẹ káàárọ̀, ẹ kú ètò.
Yes sir, happy birthday to you. Happy birthday to you. Happy birthday to you. SOJ.
Happy birthday to you.
Èèyàn kan bẹ́ẹ̀ ń bì tí n bá ti kọrin ní máa dùn.
Alhaji time. Alhaji time ti lọ.
Mo tún ti kọrin, Wo, èmi àti ẹ àwọ̀ studio ń kọ́ yín fún ọ, ọmọ pé mọ̀ ń kọ́.
Bóyá ká tún gbé lẹ́ẹ̀kan sí
Ó tó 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 tà ń sọ ọ̀gá SOJ, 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 SOJ.
Ẹ ṣé.
Yes, sir.
I was going to talk about issue Nnamdi Kanu.
Good.
Ẹ jẹ́ ká yọ sentiment kúrò. Nnamdi Kanu was issued a bench warrant. Wọ́n fún ní bail, ó jump bail. Kò wá ṣe pé ó jump bail nìkan o. Time tó jump bail yẹn, ó tún padà sí UK. Ó ní kán máa pa wọ́n lọ ní East. Ó ní kán máa dá wàhálà lẹ̀, kán máa ṣe gbogbo ẹ̀. Wọ́n dẹ̀ ń ṣe gbogbo ẹ̀ lọ. Now, tí gọ́ọ̀mẹ̀ntì bá wá mú nísìn, ẹ má gbàgbé pé gọ́ọ̀mẹ̀ntì ní DSS, wọ́n dẹ̀ ní àwọn intelligence officers, and the government has power to do. Lẹ́yìn Ọlọ́run, government ni. If government feels releasing this guy will cause trouble, cause mayhem in the society, government has the power to hold him. Ẹ wo Sowore, ìgbà tí when Buhari was in power, Sowore was barred from living at wọ́n kọ́ tì mẹ́wọ̀n fún gbogbo ọdún kan. Ìgbà tó máa filẹ̀, wọn ní kò gbọdọ̀ kúrò l'Àbújá. Tí Buhari fi ṣe tán, Sowore ò rí nǹkan kan ṣe. Ẹ pariwo ń gbà yẹn o, torí pé wá jẹ́ Nnamdi Kanu. If the government feel this guy should be held and should be kept somewhere to make the company run smoothly, let them keep him. Let ká má add sentiment sọ̀rọ̀ yìí. If somebody is disturbing the country, government has the responsibility to keep them somewhere. Ẹ fi court lẹ̀, please.
Thank you. Thank you. Thank you. Thank you. SOG, thank you. Thank you. Hello.
Hello.
Yes, sir.
Alhaji.
Bàbá mi o.
Ṣẹ́sà.
Yes, sir.
Akọ atótónu látàárọ̀ láti Ògùn, láti Abẹ́òkúta, Mr. Ògúndélé láti Abẹ́òkúta.
Mr. Ogundele láti Abẹ́òkúta. Yes, sir. Yes, sir.
Ẹ ṣe gan-an. Ṣé rí gbogbo ohun tẹ́ ń sọ, ó dùn mọ́ wa. Ah, Ọ̀yọ́ State ti ló ó ti ní àtìlẹ́yìn rẹ̀. Kò sí irú ẹ̀ lógún tèyí tí Amósùn ṣe kalẹ̀ láti ọdún 7 sí ìsìn. Ibẹ̀ náà ló ti wà. Ẹ̀yin ń gbìyànjú tọ̀yọ́ State, Ọlọ́run á fún yín ṣe o.
Àmín, àmín.
Ọlọ́run á fún yín ṣe o.
Àmín.
Ẹ wò ó, kò ṣeé ṣe ni. Mo lè sọ pé mo lè kó wá sọ̀yọ́ State pé ọmọ Ìbàdàn níyà tèmi náà. Ọlọ́run.
Wow, ẹ ṣé gan ni.
Ọmọ fọ̀kọ̀ níyà mi.
Ah, ọmọ fọkànlajà, ẹ bá gbé, ẹ bá yá, ẹ bá jí, ẹ bá ń wówó fún fọkọ̀ kóró náà. Ẹ sáà wówó fún fọkọ̀ tiẹ̀ ni ẹ bá jí.
Pẹ̀lú ọ̀rọ̀ tán sọ yóò fi hàn pé gọ́ọ̀mẹ̀ntì wà lọ́lídé lógùn State nìyẹn o.
Ẹ Ọlọ́run jẹ́ wọn wọlé.
Wọ́n ní time Amosun ló ti ẹ mọ̀ pé tí àwọn neighboring state ò bá dáa tó súnmọ́ your state, spillover máa wá bìṣà.
Hello.
Wọ́n kó wà.
Hello, sir.
Yes ma, ní gbogbo àwọn sùn wá bí. Yes sir.
Ẹ kú jọ́ mẹ́ta o.
Yes ma.
Oríyọmí.
Ma.
Oríyọmí.
Ma mi.
Oríyọmí.
Ma.
Ẹ mélòó ni mo pè ọ́?
Ọlọ́run gbọ́, ó pé mẹ́ta.
Mo ní ilẹ̀ Ìbàdàn ó gbé ọ́.
Àmín.
Mo ní ìjọba mẹ̀kúnnù á gbé ọ́.
Àmín.
Mo ní Ọ̀yọ́ á gbé Ọ̀yọ́ á gbé ọ́.
Àmín.
Mo ní gbogbo Nàìjíríà á gbé ọ́.
Àmín.
Ẹ àti primary àti secondary àti yunifásitì, tọ́lá bá gbèsè ẹ̀dẹ̀ ńkọ́? Ah, ẹ kò ṣe rí, ẹ ó kéré, kò lówó, kò lé, kò tó bá mọ̀yàn, tó bá mọ̀ lọ́hùn kọ́. Mọ̀mọ́ Oríyọmí, Mọ̀mọ́ Oríyọmí máa múra lẹ̀ ni. Mo fẹ́ bá gbogbo ẹni tí mo pè wọ́n dá mi lóhùn. Mọ̀mọ́ Oríyọmí máa múra lẹ̀, mo fẹ́ bá ẹ sọ̀rọ̀.
Ẹ fẹ́ bá mi sọ̀rọ̀. Bá ń kọ nọ́mbà mọ̀mọ́, kọ nọ́mbà mọ̀mọ́ jáde.
Mọ̀mọ́ Oríyọmí pè ọ́.
Mọ̀mọ́, ok, mọ̀mọ́ gan ti ní táìtù mọ̀mọ́ Oríyọmí.
Mọ̀mọ́ Oríyọmí.
Nígbà tó bá Kó gbogbo àwọn tó bá sọ̀rọ̀ yẹn, tó bá kó kì í ṣowó lọ ní ìdí owó kọ́ ló gbá lọ bẹ́ẹ̀.
Máa múra lẹ̀.
Ìjọba mẹ̀kúnnù ló gbá lọ bẹ́ẹ̀.
Honestly.
Owó ò nídìí owó, owó ti lówó jẹ, ntọ́mọ rẹ̀ ó jẹ, ìfìyàwó rẹ̀ ó jẹ, ìfẹ́sì rẹ̀ ó jẹ, ìfẹ́ rẹ̀ ó sì wà ń bẹ́ẹ̀.
Mo ti kọ nọ́mbà yín lẹ̀, mo ti kọ nọ́mbà yín lẹ̀.
Tí Gandhi ń lé lẹ́yìn India.
Kọ nọ́mbà yín lẹ̀, ń bá yín sọ̀rọ̀.
For the not well to do tó ń bá
Ẹ já máa lọlé. Bí màmá ẹ múra lẹ̀ ṣe pé òun, ibi tí call tí ó mọ padà fẹ́ lọ́nu. Ká sì tètè máa lọlé.
Direction yẹn lẹ́ everybody he get the direction yẹn.
Ẹ direction yẹn, Ọlọ́run get it.
Ah, ṣé mo sọ̀rọ̀ principal mi fún yín? Mo máa ń lọ dúró síbi kan, principal wa sọ pé Babalọlá, béèyàn bá rí ọ, bọ́lọ̀ bá rí ọ, jẹ́ èèyàn náà rí ọ. Ẹ Ọlọ́run mọ bí èmi kàn fẹ́ mọ direction yẹn ni.
Èmi ò bẹ̀rù, bẹ́ẹ̀ ni n sojo. Directive Ọlọ́run ni mò ń dúró de.
God bless you.
When God say yes,
No, even if a man say no, wọ́n lè say no, wọ́n wá ṣe sẹ́nu wọn.
Wọ́n wá gbé mi.
Ẹ wọ́n ṣe mọ́ wọ́n lè wọ́n bá wù ọ̀gá lè tún.
And what God cannot do.
Ọkùnrin ẹ.
What God cannot do.
Kò tí exist.
Kò dẹ̀ lè exist.
Láyé láyé, kò tí exist.
Látọ̀dọ̀ mi, Comrade Ọmọlolú Ejídìran.
Comrade Fẹ́mi Babalọ́lá Ọbagun.
Comrade Oríyọmí Hamzat.
Àlàyé ẹ̀ sanwó comrade.
No, asala ni.